Good evening, viewers. You are welcome on our program one more time. We are so glad to have you. And we want to say a very, very big thank you for the way you share our program, your subscriptions, in fact, your comments. We are most grateful. Thank you, thank you, thank you. So, on today's program, we have, as usual, one of our legends, legends as a fantastic percussionist. And though it's been really difficult for wa láti lè track it down because of his commitments here and there. So, but we are most grateful is, yeah, ó ti wà nílé agodo, and I hope we are going to enjoy much of him. Orúkọ mi ò change, Christian Dagbeyan Samuel ni. And here, the history of brass band in the Southwest, that is on the Brass Band Chronicles. This is where it is brought to your doorstep. So welcome one more time and a happy viewing. Ẹ ṣé gan. So at this juncture, I want to bring in our legend. Of course, it's a guy I'm very, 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 very proud of. He is my brother, he's my blood. Yes. But I want to say, Baba, you are welcome on our program.
Ẹ kúlé o, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ o, ẹ káàárọ̀, everywhere o. I am
T Baba, T Baba is T Baba now. T Baba.
Ọ̀gá mi sà, ẹ̀gbọ́n mi sà.
So glad to see your handsome face. Eh?
I'm so glad to see
Ṣé rántí ìgbà yẹn tí bá ti fẹ́ introduce ẹ̀ máa ní pé Délé Táíwò.
Ó rántí o.
You are welcome. Thank you very much. God bless you. You know.
You too.
So please, can you tell our viewers your name, please?
Okay. My name is Oluwatayomi Oluwadamilola, the son of Olaniyan. That is who I am, and I have a name, a traditional name, like from where my father came from in Badagry. Well, maybe I should make that name secret so that people.
No, you have to tell us your name. Please tell us your full name.
Yeah, that's my full name for now.
That's all right. That's all right. So tell us your state of origin. Tell us about your parents, the A and the B side, please.
Yeah, my state of origin is Lagos. Èkó ni wọ́n bí mi sí, Èkó ni mo dàgbà sí. My father is from Badagry. So you can say Badagry and Lagos. And his father was the chief imam. His great great father was the chief imam of Badagry.
Of Badagry. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Of Badagry. So I believe his mother from Lagos side. So I'm of the paternal from Badagry, Lagos. My mother is also a Lagosian, a family of Martin's family. And they just is all about I'm just a full Lagosian from both left
Both sides, yes. Ọmọ Èkó pàtàkì.
side. Martin's family, talking about, yeah, you're talking about Martin's family in Lagos, So is you're talking about our family from the mother side, owning the. So I'm just Lagosian. I'm just, yeah, full Lagosian.
Thank you, thank you. Ọmọ Èkó pàtàkì. So, but actually, on this program, we're going to more. It's going to be more of Yoruba, yóò ti yẹ, so that I lè cut across. Àwọn èèyàn gbóyìnbó gan, I know, but I must have more of Yoruba. So do you understand? So because of more, it has to do with the southwest of Nigeria. You get? But I'm a lẹ́ǹkankan, you know. It's all right. Can you surely sọ fún wa your educational, your background? Àwọn ìwé wo ló kà? I mean, àwọn ìwé wo ni?
Yeah, mo ka oríṣiríṣi ìwé láti bẹ̀rẹ̀. Mo lọ primary school ní Mushin torí as a son of a minister, ẹ mọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run, wọ́n máa ń post wọn kiri, wọn gbé lójú kan. So ibi tó bá yẹ ti lọ náà ni family máa lọ. So ìgbà tí dad wa tó wà ní Palm Avenue, so in the 80s, so mo lọ sí this school tó wà ní area Ladipo, they call it Odo Abore Primary School. Yeah, after Odo Abore, mo lọ sí Oyè Primary School. Ìyẹn náà ó wà ní within Mushin yẹn. And after tí mo ṣe primary school tán, then mo lọ sí Methodist Boys High School. And it's so funny that, not really funny, because báwọn bàbá ṣe bọ́n ṣe ṣe sílẹ̀ náà nìyẹn. The minister, Methodist minister. We have Methodist schools, which are missionary schools. So nínú ọmọ mẹ́fà tí bàbá àti ìyá bí, gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà Methodist school náà lọ lọ as their secondary school. Obìnrin kan, ìyẹn lọ sí Methodist Girls High School. So my secondary school days, mo lọ sí Methodist Boys High School l'Ékòó. And lágbára Ọlọ́run, when I left, I believe that should be around maybe 92, 93. And after that, I proceeded láti lọ sí Lagos State University. Ọmọ Èkó, Èkó náà ni a gbé, Èkó náà ni everything. So mo lọ sí LASU and mi ò lè gbàgbé náà lọ́jọ́ lọ́hùn lọ́hùn nígbà tí mo fẹ́ wọ LASU, ọmọ Èkó láti claim ibi tó ti wá kó tó lè wọ LASU. Mo dẹ̀ rántí pé ìgbà tí mo wá sí Badagry, tí mo wá bá uncle mi kan, Uncle Bọ̀dé, mo láti mo kò sí bí mo ṣe fẹ́ dé Badagry, kò sí bí mo ṣe fẹ́ wá. Wọ́n ní bàbá kú bàbá kù náà ni. Tí kò bá sínlé, bàbá Sàmó wà lé. So anything tí mo bá try láti lọ́wọ́ mú Badagry yẹn tí mi ò bá rí látọ̀dọ̀ uncle mi, God has used him, God has blessed him láti get here.
Hallelujah.
You are just a wonderful person. So, I went to LASU, with my friends, most of my colleagues láti secondary school, I lọ sí LASU and we thank God lọ́jọ́ tèmi náà, gbogbo àná là ń ṣe oríire, but a máa dúpẹ́ tiwa. Tá a bá tún wo àwọn tó tún jẹ́ ọ̀rẹ́ wa náà tá a tún jọ bẹ̀rẹ̀ náà, a sì máa dúpẹ́ fún position wọn.
Like Ọba Saheed Elegushi, a jọ lọ secondary school, a jọ lọ LASU, Olórí Ẹ̀yọ́ Dòsùnmú, the same thing. So the youth are growing now.
Hallelujah.
And oríṣiríṣi.
That's it.
So we're getting to that age of occupying what is necessary.
Yes, exactly.
Yeah. So coming to the United States, I graduated from Walden University for my master's program. So mo fẹ́ lè ní ibi tí mo kàwé dé nìyẹn. So àwọn ọmọdé ló máa kàwé kù ibi tá a ti dúró iná.
Thank you. Thank you. Thank you. Thank you. Where exactly in the United States ni is your base? Ibo gangan lẹ ń gbé ní United States?
Yes, à ń gbé ní Maryland.
Land.
Wọ́n pè é ní Maryland. So ẹni tó bá wà l'Ékòó, tó bá ti ń lọ sọ́nà Ìkẹjà, at least á rántí Maryland bus stop.
Maryland.
À ń gbé ní Maryland.
Fantastic. Thank you. So,
Lẹ́gbẹ̀ẹ́.
yeah, wọ́n ní tá a bá ti débi iṣẹ́ ṣíṣe la máa ń ṣe. So now to the business. Àwọn instruments wo ló ń play?
Instrument, tá bá ní ká wo láti orí level, the real moment of this vocals, mo ń play side drum, mo ń play tenor drum, mo ń play bass drum, mo ń play trumpet. So on the level of vocals general, gbogbo instrument ẹ̀ náà ni Ọlọ́run yọ̀ǹda fún mi.
Yeah, but you play the trumpet too now, but you've not mentioned trumpet. You don't play trumpet now.
No, mo mention it. Side drum, tenor, bass drum, and trumpet.
Sorry, that's all right. Sorry. But then, platform kan ló ti máa bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn instruments tó mention yẹn. Platform wo ló ti kọ́? Kò ṣáà ṣe ní gbogbo ibì kan ló ti bẹ̀rẹ̀.
So like Ibì kan ló ti bẹ̀rẹ̀. Like I said, bí ọmọ ìránṣẹ́, ọmọ minister, and that is the blessing tí every, which I believe every minister has. Their children tó jẹ́ lọ́kùnrin, they are mostly into playing instruments. They are mostly into music. And being a son of a minister, church, tá bá ti wà ní church, that's the only way you can be. A máa gbé ní mass, you'll be in the church. On your time tí o kàwé tó free, you'll be at the brigade practice, àbí kó lọ sí choir practice. Those are the places you can be. So mo bẹ̀rẹ̀ brigade láti kékeré. Láti kékeré ni mo ti bẹ̀rẹ̀ brigade, and the first instrument tí máa bẹ̀rẹ̀ sí ní play òun ni side drum. And mo bẹ̀rẹ̀ side drum, playing it perfectly to the glory of God. Bí gbogbo ẹ̀ wá ṣe ń grow sí, then tenor drum wọlé, then bass drum wọlé, then trumpet náà ó tẹ̀lé. So graduation ni.
Okay, very good, very good. I can see ọmọ àlùfáà, and of course the nature of the job is to transfer them from one church to the other. Can you remember church wo ni the last church? I mean, that was the ibi tí daddy ti serve, and tí but the company tí wọ́n náà ti serve kó tó di pé o travel.
Right. That is served last on retire sí Akure. So it was the Bishop of Akure Owo Diocese there, because wọ́n mú méjèèjì papọ̀ then. So this was yes. So he retired there and he came back to Lagos and still active, going to different occasions, but continue to worship at Methodist Church, Palm Avenue. So èmi mo bẹ̀rẹ̀ brigade láti Palm Avenue ni mo ti bẹ̀rẹ̀. So ìgbà tí ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ náà ṣe mọ̀, àwọn ọmọ àlùfáà wọ́n máa ń gbé wọn kiri. So wọ́n gbé daddy kúrò ní Palm Avenue, wọ́n gbé wọn lọ sí Ayétòrò ní Ogun State. Ojú ti là dáadáa, so àwọn ò lè tún tẹ̀lé wọn lọ sí Ayétòrò, which he knew pé kò ní tún make sense kan tó máa kó gbogbo wa lọ because a ti ń dàgbà and mommy is was teaching there, so ọ̀ ní fẹ́ kó gbogbo wa lọ. So when he left to Ayétòrò, then bí mo yẹ sọ, ọmọ Èkó pọ́nbélé, ilé pọ̀ lóríṣiríṣi, so àwa need mummy wa láti move wa lọ sí family house l'Ékòó, which is Agboolé Kakawa ní Tinubu Street, right? Ibẹ̀ ni gbogbo wa wá move lọ, ẹ̀gbọ́n, àbúrò, àṣà la wà ń bẹ̀, so láti lè continue education and this time gbogbo àwọn ẹ̀gbọ́n mi, Methodist Girls High School ló wà, èyí tó jóbìnrin ó wà ní Methodist Girls High School. So a wà l'Ékòó, àdẹ̀wà bàtà wa wà l'Ékòó. Ẹ̀gbọ́n mi Sir Tosin Ọláníyan àti Reverend Tomi, wọ́n ní ọ̀rẹ́ láti school, láti Methodist Boys High School. So ìyẹn Ereko, àwọn Daudu family, Sùnbọ̀ Daudu thereabout. So àwọn yẹn ló wá tún ní pé kọ́ máa bọ̀ ní Ereko since tó yẹ pé we are still Methodist. So now àwọn wá lọ sí Ereko, àwa ń lọ sí Ereko, làwa fi di ará Ereko fún ọjọ́ tèmi. So Ereko Boys Brigade was 10th Lagos Company nígbà tí àwa wà ń bẹ̀, but wọ́n ti di six Lagos Company as of today.
No. Company. Okay, very good. Oshe, thank you very, very much. Having said that, viewers, on our program we have Tayo Olaniyan, a percussionist and percussionist of, I'm going to tell you, of a high standard, and also popular with his left hand. Oh, and left hand. So àwọn bíi méjì náà nígbà yẹn, òun àti di méjì. So he is the one we have on the program, and I hope you are enjoying. So Mr. Olaniyan, mo fẹ́ béèrè pé a ti mọ̀ pé 10th Lagos Company ni, but wọ́n ti di sixth Lagos Company. Then àwọn bands wo ni o play fún nígbà tó wà Nàìjíríà?
Bands. Mo máa sọ pé mi ò bands, I will say maybe one, and that it mo well, mo play lóríṣiríṣi, and bá a ṣe ń play lóríṣiríṣi ńgbà yẹn, kò tí ì sí formation of orúkọ band. A máa ń ṣara wa jọ ni. So oníkálukú ló máa tó bá tí nǹkan bá ti wà, a kò máa ṣara jọ, a máa ṣara jọ. So when we talking about band, pé established band, mo máa sọ pé mo play fún MIC.
Okay, MIC. Very good. So now it is Gbokos proper. From Boys Brigade to Gbokos. And while you like gbogbo ìgbà tẹ́ ń bọ̀ láti Boys Brigade yẹn, who were your role model tó fi di Gbokos? Who were The guys you were looking up to?
Yeah, then ìgbà tó fi di brigade mọ́ Gbokos, during brigade kini brigade time, you are just like one unit. Kò sí pé eléyìí dájú eléyìí lọ, because you are playing the established notes, established drum line that you have to play, matching. So the brigade style was there. Just that ìyẹn is kind of different from àwọn vocals, àwọn individual skills. Now, on a brigade level ní Lagos Island, tá bá ń sọ̀rọ̀ performance on a brigade level, a máa sọ̀rọ̀ Holy Cross, Holy Cross Cathedral. A máa sọ̀rọ̀ Holy Trinity Anglican, Ebute Ero, right? Then a máa sọ̀rọ̀ Arọ́lọ́yà, yes, Arọ́lọ́yà náà in a brigade level, Ereko náà dẹ̀ gbẹ̀yìn. So, during that time of brigade level, and try láti outshine ara wa, just to be the best, the best, the best. Then, there is nobody that I can say, like I said, we're still playing the same thing and with a little touch. So, but in a realm of vocals, yes, I can say there are couple of people, tó yẹ pé èèyàn máa look up to and you be like, yes, you want to perform like this person. Gbàgbé Sila, mi ò lè gbàgbé the Méjì. Is also a gifted instrumentalist. So then being, what, like you said, àwọn méjì náà là ń lọ́wọ́ sí. So I had to like measure up to a standard. Pé ah, èmi náà tí mò ń lọ́wọ́ sí o, mo láti dé level yẹn, mo láti máa play bí Méjì ni. So yeah, is one of the people I look up to in the instrument realm.
Very good, very good. So then the trumpeters ńkọ́, àwọn wo làwọn trumpeters? And who co-opted you? Ta ló introduce ẹ tó mú ẹ jáde the first time? Two questions mo béèrè pọ̀ yẹn o. Trumpeters, àwọn wo ní Shomos? Àwọn the seasoned trumpeters nígbà yẹn that ah, àwọn eléyìí super, and tó bá dẹ̀ lè rántí year. So then who introduce you? Ta ló ní, ah, bọ̀bọ̀ kan bọ́ ọmọ lọ́wọ́sì kan wà ní Eréko, bọ̀bọ̀ yẹn náà, ẹ jẹ́ ká invite ẹ díẹ̀díẹ̀ tó fi dé MIC?
Question láti yẹ ọ, ẹ jẹ́ kó béèrè kí n bẹ̀rẹ̀ lórí èyí tẹ́ sọ gbẹ̀yìn lórí question yẹn, because mi ò fẹ́ gbàgbé. Coming out of pé à ń play, ṣe understand, from church, ìgbà tí kíní tó bẹ̀rẹ̀ church náà, tàbá a bẹ̀rẹ̀ sí ń play láti church, then within the church náà, à ń jáde lọ play káàkiri ní party, díẹ̀ díẹ̀, we doing that. But in the realm pé yes, wọ́n mú mi jáde, èyí tá a máa fi wò ó sí pé báwọn scout bọ́n ṣe lọ ń pick àwọn professional footballers nǹkan kan yẹn. Mo fẹ́ lè ní brother Jùwọ́n Abíjọ tó ń pè ní Bàbá Bóyò.
Bàbá Bóyò. Gẹ́gẹ́.
Yeah.
Gẹ́gẹ́ Gẹ́gẹ́ Global.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀, with ìfẹ́, and ẹ má gbàgbé náà, bàbá mi náà, ọmọ Abíjọ ni bàbá mi náà, so Abíjọ yẹn náà làwọn náà dẹ̀ ń gbé, so mo máa ń lọ bẹ̀ náà. But it's just that I'm just blessed pé mo fẹ́ lè ní àwọn èèyàn pọ̀ tó mú mi jáde, àwọn èèyàn pọ̀.
But ipe mi ò lè tọ́ka sí pé èèyàn kan, because ibi tí èèyàn kan bá ti sọ̀rọ̀ pé, "Ah, ọmọ yìí náà dá ọ, ọmọ yìí náà ó ń play o, ẹ jẹ́ ká mú mọ́ra," táyọ̀ náà, "Ah, ẹ jẹ́ ká mú mọ́ra." So àwọn èèyàn pọ̀ náà, ṣe understand? So but I can say pé Bàbá Bóyò à ń jù wọ́n, wọ́n wà, wọ́n fẹ́ lè jẹ́, àwọn tó yẹ pé tó fà mí pé máa bọ̀, wá join wa. Yeah. So in the realm of trumpet, tá bá ń sọ̀rọ̀ trumpet, yeah, trumpet, right?
Yes.
It started while I was graduating playing. It is so funny, my brothers, I don't know, on play trumpet, but on can play vocals, but anything trumpet, in the church, in the choir, anything, they are ready.
Gospel.
Gospel, they do that. But you can't ask them to come and play for parties or something. They will not do it. Èyí tó bá dẹ̀ ṣe náà, tẹ bá fún wọn lówó gan-an nígbà.
Everybody mọ̀, everybody mọ̀ wọ́n.
So they play trumpet as well. They're very good in trumpet.
Very good. Yes.
But yes, mo fẹ́ lè ní, through wọn ni mo fi bẹ̀rẹ̀ trumpet. Mo dẹ̀ wọ́n pé okay, I can be good like that. And after that, ẹ mọ̀, ìgbà tí kíní dẹ̀ ti ń expand, you want to be good like other people. If you remember those years, we are talking about Brother Juwon don't play trumpet. You're talking about Laolu don't play trumpet. You're talking about Tunde Apanari.
Thank you.
Brother Tunde Apanari.
Thank you.
You know, we're talking about Brad Debo.
Yes.
You know, these are the people that are actually at the top there.
Ṣo rántí year yẹn ṣá? Ṣo láìdí ayé yẹn? Tó bá wo secondary school days.
Tí bá wo secondary school days, máa sọ bóyá we talking about bóyá 89, 88, thereabout.
87. Yes.
Yeah, thereabout. Àwọn tó wà lókè téèyàn ń wò pé yes, àwọn eléyìí sa, àwọn eléyìí player làwọn eléyìí, level téèyàn fẹ́ wà, kọ́kọ́ kàn tiẹ̀ fún yàn grace kéèyàn tẹ̀lé máa play fún bí irú àwọn eléyìí. So these are the people that you're looking up to be at. So I mean, we have people like that. So Like I mentioned, those were people like you can actually want to like look up to.
Good. Look up to. Good.
Aside from my brother.
Very good.
Yeah.
Thank you. Thank you very much. Ah, kí ló lè sọ nípa that the information that, okay, all you know about nǹkan tó bring about Gbokos? Ṣó mọ̀, initially for social functions, àwọn Boys Brigade wọ́n máa ń lọ fún àwọn patrons kó tó di wípé embargo, wọ́n ban, wọn ò fẹ́ kán, that is, wọ́n feel pé the authorities, wọ́n feel pé ó ti ń get out of hand nǹkan tí Boys Brigade wà fún, kọ́ yẹn. So but then tó fi wá di pé Gbokos ń wọlé, because I am very sure ó wà around ngbà yẹn, ṣé ó kí ló lè sọ ń pa ẹ̀ àti báwo náà ṣe come about? Though èmi ti sọ díẹ̀ nú ẹ̀ o, it's to give you insight and that name, báwo náà ṣe generate orúkọ yẹn, Gbokos?
Well, yeah. Orúkọ yẹn náà, like, it's as simple as bí orúkọ yẹn ó ṣe, orúkọ yẹn ó wá láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ leaders Boys Brigade.
Kò ń ṣe orúkọ tó wá láti ìta wọnú ilé. So àwọn à ń sọ̀rọ̀ àwọn leaders Boys Brigade, à ń sọ̀rọ̀ Bra Adesanya or Akinsanya, Ishugari, à ń sọ̀rọ̀ Sir F.O. Coker, à ń sọ̀rọ̀ àwọn Baba Ọmọlé.
Ọmọlé.
These are the people.
Captain Holder.
Yes, and yes, if you look into how the thing started, like you said, brigade, àmọ̀jú ká play marching band, ìgbà tó di díẹ̀díẹ̀ náà láti ń play àtìgbé bàbá rélé náà, à ń ṣe díẹ̀díẹ̀. That was still under the brigade canopy, láti lọ play fún ará church, ará church. Now, while we are doing that, meanwhile, gbogbo time tá à ń ṣe yẹn, tá à ń lọ under canopy church, gbogbo ẹ̀ wà okay o. Gbogbo àwọn leaders brigade tá à ń sọ yìí, all like ẹ o. But the moment tí àwọn èèyàn náà wá wò pé a lè máa ṣe kinní lẹ́gbẹ̀ẹ́ náà, kò di dandan kó jẹ́ tinú church nìkan náà. Now, àwọn èèyàn wá gba show lóríṣiríṣi, àwọn èèyàn ń gba show díẹ̀díẹ̀. For instance, bóyá ààrẹ eré kan ń ṣe nǹkan lẹ́yìn ìsìn, gbogbo Boys Brigade ọ̀hún kẹ̀dẹ̀rẹ́, àwa tá a máa lọ play náà, a máa tún ní láti reach out sáwọn kan náà kó wá join wa láti lọ play. Okay, gradually, àwọn tá a fẹ́ reach out sí náà, àwọn náà ti lọ play níbì kan. So gbogbo ẹ ti wá di pé even brigade gan ọ̀ lè réyàn play fún wọn bẹ́ẹ̀ yẹn náà tí wọ́n bá ní outing tó jẹ́ function tó lè wọ́n lè pe àwọn brigade pé kọ́ wá play o, àti gbé bàbá relé o, àbí nǹkan kan bẹ́ẹ̀. So because engagement gan ti wà á ta, so àwa tá jẹ́ brigade gan, èyí tó jẹ́ ti church gan, à ń pàtì, à ń lọ play tìta, ètò orí tìta ó tún sanwó ju ti church lọ. So by so doing, ìgbà tí a lè meet up ti church as a brigade tó yẹ pé àwọn èèyàn máa lọ ń play ń ta ni ó fi wá di gbókù ẹ̀ lọ́lọ́ ń ṣe, gbókù ẹ̀ lọ́lọ́ ń ṣe, gbókù ẹ̀ lọ́lọ́ ń ṣe. So ibi tí gbókù ẹ̀ tó ti ń di gbókùs nìyẹn, just to make it sound good ni wọ́n ṣe sọ di gbókù Gbókù ẹ̀, gbókù ẹ̀, gbókù ẹ̀, ìyẹn la ló ń ṣe, ọlọ play gbókù ẹ̀, ọlọ play gbókù ẹ̀, ìyẹn la ló ń ṣe.
Báyẹn.
But ibi tí ọ̀rọ̀ gbókù ẹ̀ gbókùs tó ti kọ́ mi yẹn.
Oh, that's good. That's good. So then ìgbà tí Gbókòs yẹn, lẹ́yìn boys bá ti, tí àwọn the boys bá ti jáde, báwo lẹ ṣe ń ṣe owó? Ṣé kò ń fàjà ńgbà yẹn? Ọ̀nà wo lẹ fi ń pín owó? Tí ò ní dariwo.
Ẹ mọ̀ pé ibi tí owó tọ́rọ̀ owó bá ti wà náà, ó máa ń mú jà wá náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But for me, taba ṣe rí, ó kò mú mi rántí ìgbà tá a bẹ̀rẹ̀ náà, ìgbà tí tá a bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Bàbá Bóyò ní Abíǹjọ, ibẹ̀ náà ni MICT tó ti form. Ọ̀dọ̀ Bàbá Bóyò ní MICT tó ti form, tá a fi wá di MIC. So ìgbà yẹn náà, oníkálukú ní level tọrọ mi yé yín. Tí bá ní mo mọ bọ́ ṣe ń ṣòwò, irọ́ ni mo pa. But mo kò mọ̀ pé at the end of the day, ọmọ ní gba tiẹ̀.
Díẹ̀ rèé, okay.
Tiẹ̀ rèé, màá gba tèmi. Ṣé you understand? So because the mindset then was, bóyá béèyàn ṣe dàgbà sí ni o,
Hierarchy.
Hierarchy or whatsoever, ó ní bọ́yẹ máa pín. So àwọn kan ló máa kà, àwọn náà ló máa pín.
But however, ọ̀rọ̀ owó náà ó máa ń dá wàhálà lẹ̀. I knew this, but the time tí èmi wà in charge MIC, èmi àti Ṣèyí Clegg, we made it to be àtiwọ́ tó lu side drum o, àtiwọ́ tó lu tenor drum o, àtẹni tó fún fèrè o, àtẹni tó pẹ́ dé o, àtẹni tó tètè dé o, ẹ jẹ́ ká gba iye kan náà.
Level up.
Gbogbo wa àṣìṣe kan náà ni. And mi ò ń síndìí owó, mi ò kí ń síndìí owó, because I just try to take myself out of pé ọ̀n kawó àbí ọ̀n pín owó, ṣe understand mi ò? That's not what I want to do. But pé the understanding pé gbogbo àjọ a máa pín bákan náà. That's the only thing I appreciated at that time. So, but owó, yeah.
So, but then pẹ̀lú time tó máa hand owó pé, "Oh, Tayo, well done, owó tiẹ̀ lélẹ̀," àti time MIC yẹn. So were you happy? Were you happy?
Time ti MIC yẹn, as a matter of fact, I could go through oríṣiríṣi stage ní MIC. Ṣe rí MIC, owó tá a bá pa ní Friday, tá a bá pa ní Saturday, tá a bá pa ní Sunday, ó dàbí pé ọjọ́ Monday àbọ̀jọ́ Wednesday la máa pín. A ní pín lọ́jọ́ yẹn gangan náà. So ọkọ̀ máa ka gbogbo ẹ̀, ó máa ka gbogbo ẹ̀, ó máa ka gbogbo ẹ̀. So a máa padà wá pín ní ọjọ́ Monday or Wednesday tí practice bá wà. Ìyẹn la fi máa wá pín. And that time, à ń sọ̀rọ̀ time bàbá Bóyò Braju wọn, à ń sọ̀rọ̀ time àwọn Bra Yínká Ọ̀ṣídẹ̀ǹdé, à ń sọ̀rọ̀ Bra Gbénga, à ń sọ̀rọ̀
Wọ́n yé.
Yeah, Bra Ige,
Papa.
Titus, Papa, Ṣẹ́gun Disco, à ń sọ̀rọ̀, all these, older top top people tó yẹ pé, we play together then, just like for the fun and of the music. So, and understanding there wà, understanding wà, ìfọ̀kànbalẹ̀ wà. Pé èyí tá a bá pa ọ, ìgbà báyìí la máa pín. As long as tó ti kà, tó ti tí everybody ti mọ iye tó jẹ́, there was no problem. So, all the iye tó bá fún mi náà, iye náà, òun náà ni màá gbà, because mo believe pé iye tó fi epo tọ́ sí mi náà ni mo gbà. Yeah, kò sọ̀rọ̀ pé wọ́n fún mi lówó àbí wọ́n fún yàn lówó dẹ̀ ọlọ́jà pé owó yàn ọ̀tọ̀ àbí wáyà tó yẹ máa fún ẹ. I don't think we had that much, but iye tó bá fún mi náà gbàgbà.
So in a way, you've answered pé you were happy.
Yes, I was.
Good. So quickly, comparison between Boys Brigade and Gbokos. Ìyàtọ̀ wo ló wà ń bẹ̀? Briefly, kí ni àwọn ìyàtọ̀, you know?
Well, ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé Boys Brigade ó create material, but Gbókùs ó sọ the finished material. So Boys Brigade ni ó ti ń nurture instrumentalists tó máa play.
Academy.
Do you understand? The academy, just like that, academy. But going into Gbokos, you will now learn more in a different ways. You will now learn from other people. Like you will be forced to learn different things and different ways than the Boys Brigade aspect. Sure me. So Boys Brigade, in a sense, you cannot talk about Gbokos, about traditional Gbokos music, neglecting Boys Brigade, because that is the academy, that is the foundation.
Yes.
So nǹkan tá a mọ̀ ní Boys Brigade, a kàn gbé jáde láti bẹ̀ lọ sí Gbókùs, then láti wà more refined than being in the Boys Brigade. So to be, I mean, those days, to be an instrumentalist, a percussionist, you must have to go through Boys Brigade Academy to get out there.
Very good. Very good. Viewers, mo rò pé ẹ enjoy wa. It is still Tayo Olaniyan on the Chronicles, that is Brass Band Chronicles in the southwest of Nigeria. So mo fi pé ẹ enjoy. So ẹ ṣé gan. So and Tayo too, thank you. Bó ṣe ń dish ẹ out, in fact, mo inú mi kàn ń dùn ni, èmi gan fúnra ara mi bíbá yìí mo gbádùn ẹ̀. Ó ṣé gan. So then, kí ló feel pé kí ni, okay, before the future of Gbokos, jẹ́ a sọ̀rọ̀, ṣé o ní nǹkan tó lè sọ nípa, because I know you were prominent ní Supporters Club. Kí ni experience ẹ pẹ̀lú Supporters Club?
Hey, yeah, ẹ ṣé olóòtú. Supporters Club ní 1998, ẹ bá rántí World Cup ní France then, àwọn tó lọ sí World Cup yẹn, Supporters Club has been, bóyá wọ́n máa lo onífèrè méjì, onífèrè mẹ́ta, wọ́n máa lo kí la máa ń pè kíní, wọ́n máa lo apẹ àbí
Ẹ ọ̀pá.
Ọ̀pá, a máa lo ọ̀pá wọn. So wọ́n lọ sí France pẹ̀lú bí about three or four trumpeters then ní France. And ẹ má gbàgbé France
Time Muka kọ́ yẹn. Ṣé time Muka kọ́ yẹn?
Yes.
Okay.
Muka, Shayo, yeah, Muka, Shayo àti mo ti gbàgbọ́ Abayo, Abayo. So after táwọn lọ sí France 98, tọ́lọ̀ ń ṣèyanu, then ní èmi ṣẹ̀ wá wọ Supporters Club through one of their elders tó jẹ́ ará Ereko, ará church, Mr. Bankole, lọ́wọ́ sọ pé òun play dáadáa, òun ṣe léyìí dáadáa, a máa nídìí irú àwọn nǹkan báyìí lọ́dọ̀ wa tó bá fẹ́ join nǹkan kan. Mo ní okay o, màá join o. Mo dẹ̀ ọmú mi lọ, mo gba form. After tí mo gba form, mo join. Ẹ̀gbọ́n mi Ṣeun, ìyẹn náà join. So but out of àwọn tó lọ sí France yẹn, is left there is somebody that did not go, which was wọ́n pè ní Ṣọlá Adéfolú. So he did not join them to France, so òun wà nílé. So now òun tó wà nílé yẹn sìn, ìgbà tí gbogbo àwa kankan yẹn tá a bá ti lọ join sìn, he had to be the head of the team. So I joined Supporters Club in 1998, and like I said, I've been able to travel. I've been able to play with them. Oríṣiríṣi. So yeah, I was a Supporters Club for about 10 or 11 years thereabout.
Okay, good. So now it is the moment of truth. Moment of truth. And the moment of truth here, you will have to say it the way it is. Though ìlú gángan ni, ibi tó kọjú sí Mr. A kọ́ ló kọjú sí Mr. B. It is the perspective about the angle at which you see it. So let us see if the Gbokos of now, the players of Gbokos, musicians of Gbokos, bóyá wọ́n uphold legacy tẹ́yin filẹ̀, or ṣé wọ́n ti deviate ni before we now get to what can we do? So please, it is the moment of truth. Please say it the way it is.
Yes, mo máa sọ pé there is so much disparities and gap láàrin Gbókùs ìgbà yẹn àti eléyìí, and you agree with me. Ìgbà tá a bá ń sọ̀rọ̀ Gbókùs then, tá à ń sọ̀rọ̀ ẹja ńláńlá, tá à ń sọ̀rọ̀ band, we talking about Morning Star Band, we talking about MIC Band, talking about Surulere Dance Band. Gradually you're talking about Harmony, you're talking about Lafiaji Dance Band, but we're talking about even band ní Badagry itself, tẹ́yìn gan ṣe olórí, it was more like every area, every area ó ní band to cover àwọn area yẹn tó yẹ pé àwọn èèyàn mọ̀ pé ọ wà bí, you understand? And ibi tẹ́tí máa rí wọn, àwọn ibi nǹkan ńláńlá tó yẹ pé they can have Surulere Dance Band, they can have MIC band. Kẹ́rí gbogbo time tiwa yẹn, a ṣe ń ṣe akọ̀fẹ́ lọ pawó àbí a ṣe ń ṣe akọ̀fẹ́ lọ pawó. À ń sọ̀rọ̀ band tó yẹ pé ó máa wo ẹ̀yìn, ó máa wo line up, ó máa rí 13 trumpeters, ó máa rí 10 trumpeters, ó máa wo setting ìlú wọn, ó máa rí almost seven drums. Àmì kò wá lè gbàgbé, a ṣe wedding kan nígbà tí mo wà l'MIC, Dr. Akim, a ṣe wedding yẹn ní TBS. Bass drum mẹ́ta la lò, mẹ́ta, bass drum mẹ́ta la lò. You can't beat that. That is music. That is real music, because we then à ń lọ́bẹ̀ láti lọ ẹ mọ̀ to play. When you playing and people are dancing, that is part of our own joy. Ṣé wọ́n sẹ́yìn pé bá ṣe pọ̀ tó, bá yẹ tóbi tó, ṣé wọ́n sẹ́yìn àwọn èèyàn ń jó, inú àwọn èèyàn ń dùn. And the good part tó yẹ pé you can barely see the standard we have at MIC. And again, mo sọ fún yín, àwọn tájọ wà ń bẹ̀ ńgbà yẹn, à ń sọ̀rọ̀ àwọn Bọ̀dá Yínká, à ń sọ̀rọ̀ àwọn bàbá Bọ̀dá Jùwọ́n, à ń sọ̀rọ̀ àwọn Bọ̀dá Gbénga, Ṣèyí, all of them, Abiola Williams, Rotimi, Brother Ige. A kì í dìde lọ raid, a kì í dìde lọ sí table by table. Philosophy there is nǹkan tá à ń play, tó bá tẹ́ ẹ lọ́rùn, tínú ẹ dùn, ó máa wá náwó ni.
Dìde náwó.
Yeah, ó máa wá, ó máa fẹsẹ̀ ara ẹ̀ rìn wá, ó máa náwó ni. Because why? Sunny Adé ń lọ table to table now. Àwùjá kò ń gbé instrument ẹ̀ lọ sí table to table now.
Not at all, man. Yes.
Àwọn èèyàn máa wá ni. So, and we created that standard. Àwọn èèyàn máa wá, àwọn ọmọ olókùú, àwọn oní wedding, wọ́n máa wá jó wájú wa ni. A ní lọ pè wọ́n pé ẹ máa bọ̀, àbí a ní lọ table by table. Sọ̀rọ̀ mi yé? So those days we were actually enjoying and deriving joy in what we are doing.
Because you were passionate.
Look, I can't even imagine going to an occasion or outing with three trumpeter, three drummers. Mi ò kò bójú mu. Mi ò tiẹ̀ rò pé mo ṣe ìgbà tá a wà ní MIC. You cannot. It is not about akọ̀fẹ́ lọ. It's about the music that is coming out. It's about what you are producing. So the difference is there.
Thank you. Thank you. Thank you so, so much. So then, what, okay, let me ask you. Ṣé member Association of Brass Band of Nigeria ní Sati?
Are you a member of ABBG?
No, I am not a member. I am not a member.
I should ask you why.
As of now, I am not a member as of now.
Okay.
I think ìgbà tí ta lọ ṣe the remembrance, that was when I got to understand there was this association, but I'm not.
Anyway, I know you front and back. You are my family, you are my brother. Yes, I'm a member. And I know if you are invited, there's no need for invitation. It's an automatic thing because nǹkan tá a ti jìjọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. And I believe I am speaking for you. You won't, wọ́n ní that is àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. So I know when you are co-opted, not invited, when information is given to you, I want to believe you're going to yield, isn't it?
Yes.
Okay. So I am speaking for you. I'm speaking for you because I know, of course, if we do the right thing and you are co-opted, you, of course, you'll be part of it because you love and you are that your the passion in you, I know, is still radiating. So you love good things. So I want to say it on camera. If we invite you this time around, that is invited, comma, open and close, you will answer us. Will you not?
I will.
Thank you. God bless you. So what advice do you have for us in fún ABBG àti àwọn tó ń play, considering the lapses tó ń wà, lọ́wọ́lọ́wọ́ yìí, and where do you see the that is Gbokos in 10, 15 years, 20 years, if things are done the right way?
If things are done the right way, I think the respect can surely come back. If things are done in a way that people can realize it is not just only the money. Look, like, apart from me being a son of a minister, we have other people that are also some son of ministers.
Clergyman, yes.
Sheye Fatilewa, you mentioning Bra Yinka, you have people that they are son of ministers, or they live in the church mans, or they are really, really, deep into church.
Yeah.
They want to be seen as that. They want to be seen with respect, right? If things go back to how it used to be, if we can eradicate going to functions with two trumpeters, two drummers, à ń ṣe bí ìgbà tí ebi ń pa wá nìyẹn. If we can have a standard of at least you will participate or go to an outing with this amount of drums and this amount of trumpeters. Okay? A lè kájú gbogbo party tó fẹ́ ṣe ní gbogbo Nàìjíríà lẹ́ẹ̀kan náà. A lè kájú ẹ̀. For respect tí a máa ní yẹn gangan náà ló matter. And just like bí mo ṣe sọ, a máa wà ń party, a máa máa play. Sunny, Shina Peters, Awuja Bello, YK Dairo, wọ́n máa rányàn sí wa, wọ́n máa bẹ̀ wá ká dákẹ́ ni. Wọ́n máa bẹ̀ pé ẹ jọ̀ọ́, Charlie, stop, bàbá ti fẹ́ play. Ọmọ olókùú á wá bẹ̀ wá pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dá, ẹ bá wa dákẹ́ díẹ̀, ẹ jẹ́ kí eléré náà kó play. Kí ni reason tó fi wá ń bẹ̀ wá? Because nǹkan tó ń jáde níbi táwa gbọ́, àwọn gan tó bá ní káwọn play sí music tí wọ́n sí nǹkan tó ń jáde on kò sẹ́ni tó máa gbọ́ nǹkan tó ń kọ.
Ọlọ́run.
So the respect was there.
And we also that respect too. Ìyẹn ni ó fi jẹ́ pé a kàn lè pa àgìrìkà lẹ́yìn mẹ́ta. Mi ò rí pé that idea even came up. Honestly speaking, the idea of three people, four people did not come up, because when there is show, there is show.
At all.
Everybody will show up. That was what we did. So if they can go back and realize, if you look, it is not just the money, but the presentation. Báwọn èèyàn ṣe máa rí ẹ̀ ń ta, báwọn èèyàn ṣe máa rí nǹkan tó ń ṣe, tó máa fi respect ẹ̀, ìyẹn gangan ni káwọn èèyàn rò. So if they go back to having a good structure and the real mindset of those days táwa ní, things can be better. And tẹ́ bá wo àwọn band tí mo dárúkọ ń gbà yẹn náà, kò ń ṣèyàn mẹ́ta ló ń form band yẹn. Kò ń ṣèyàn mẹ́rin.
Never. Never.
They go out in numbers ní àwọn band yẹn fi múlẹ̀ lọ́ fi mọ àwọn band yẹn. Mi ò lè rí band tó máa ní members instrumentalist bóyá bíi 14 nílẹ̀ kí wọ́n lọ gba èèyàn tó ní bóyá èèyàn méjì mẹ́ta, kò possible. Ibi tèmi mọ̀dé lẹ́nìí àbí ibi táwọn kan mọ̀dé, because mo máa fẹ́ gba àwọn band tó yẹ pé wọ́n máa tún add glamour mọ́ nǹkan tí mò ń ṣe.
Nǹkan tí mo ń ṣe ni. Thank you. Thank you. Very good. So if it is done the right way, like all you've highlighted now, where do you then see us? Where do you see brass band?
Wow. I can see brass band as a band or a music band that will be reckoned with. Tó yẹ pé àwọn èèyàn, they will now result into tí màá tiẹ̀ lè gba eléré, màá gba àwọn people yìí. Because you are coming in numbers. Ọmọ ẹ pé you are coming with 10 trumpeters, you are coming with about six drummers. Ìyẹn gan stage eléré kan nìyẹn. Tẹ bá to stage eléré kan nìyẹn. So the future will be as bright as it was, because that was what we are thinking. We started with a high standard performance. We everything was there, just that it has been deviated is why we're having this. But if they can go back to it, to have that mindset of this band, that band, that band. Tẹ́ bá ti mọ̀ ẹ́ pé band ní, you'll be ashamed to go out with two trumpeters and three drummers. You understand? So, but when this band is being formed, when people belong to band, then the respect and dignity can come back. And when they know what they have to do, how they have to do it, then the respect will be there. So, like I was saying, àwọn èèyàn máa end up láti, okay, jẹ́ ń gba àwọn band kan, jẹ́ ń gbé eléré kan instead of kí n gba eléré méjì. So there will be a place for brass band in every meaningful occasion.
Thank you. Thank you. Oh, wow. God bless you, sir. This time around, I want us to look into when you were playing, the dark side, that is this your saddest experience, and the bright side, that is the positive side. Share one or two experiences. Can you please?
Well, yeah, let me say the good side. When I was playing, God has been so faithful. Time tiwa, we travel a lot. We travel a lot. Nígbà yẹn, East ni o, everywhere, Bayelsa, all those, we travel a lot without incidences of accidents.
Olúwa ṣeun.
Olúwaṣeun, you understand, that we don't even have any moment to think about accident. So we're just going like bí ipá wa la ní ọ̀nà.
Oh no.
Bẹ́ẹ̀ni, so we've been going all around, and compared to bí ìlú ṣe wà sí, so, but I will say the good side was that we've been able to travel everywhere, doing what we know how to do, in numbers. And we've been successful in doing it from this state to this state, from this area to this area. And it's been like with joy, you understand? And my moment, God has been so wonderful, like, talking about band, we can't talk about MIC band without talking about the late Bra Tunji Okusanya. It's been a good director, a good boss. I was fondly called small. He calls me small and he trusted me in some things. But we thank God and mi ò bàjẹ́ lọ́wọ́ àwọn tí tó like mi, tó kó mi mọ́ra. You look, I was in the midst of different ages, different category of ages.
That's true.
I was just being lucky. Bra Yinka ọ̀hún ṣe set mi. Bàbá Bóyò ọ̀hún ṣe set mi. Bra ọ̀hún ṣe set mi. So many of these people, they are not my set, but they still ọ̀yìn kó mi mọ́ra. You understand? They were not treating me like ará ìta àbí no, all treat me, all fà mí mọ́ra. Do you understand? So it calls for like it was a grace.
Yes.
Do you understand? Tí t'Olúwa ẹni that were able to come through it. But the dark side, I think the dark side of it is just that when we say I mean, honestly, if you say dark side, I really can't put a dark side to it, but I can just say God has been so faithful throughout our time, because there was no dark side. Just that I won't say that, but there was no dark side. But àwọn tó kú náà, k'Ọlọ́run foríjì gbogbo àwọn tó ti kú.
Àmín, àmín, àmín.
But I will not call that a dark side. But ó yé Ọlọ́run, àwọn tí I miss nígbà tiwa náà, talking about disco, Ṣẹ́gun Disco. But again, tá bá wo dark side, tá wo the bright side, the bright side has actually overshadowed.
Oh, good. Thank you, thank you. So, before we wrap the whole thing up, I want to ask kí lẹ̀ ń ṣe, what do you do? What do you do for a living? What do you do now? Tell us. What do you do to encourage others?
Yeah, well, I'm blessed with three boys, by His special grace.
Hallelujah.
Yeah, I'm in a law enforcement field, a public safety field in Maryland. So my job has been, is hectic, but we thank God. Within that, I am really, really blessed. I'm about 13 years plus in the field, and I am looking forward to a retirement at some point, 30 years.
You are still a young man.
No, right? I have a family business, like a cleaning business. I have a boutique, with my wife, and we're looking forward to other investments.
Oh, that's nice.
But
That's nice. Thanks for sharing. God bless you. So, what do you do at your leisure time? Like my, yeah, hobby, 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 hobby.
Hobby, hobby, hobby. Like I said, I'm also a president of my union of where I work, for the state, and that alone gives me joy. When you have people behind you that hold bosses accountable for things.
Responsibility.
Yes, that is one of my job or that I want to see, to hold them accountable, to make sure these things are done right, to fight for wages, to fight for safety, to fight for so many things, leading under that aspect. I mean, I barely have free time when I'm around. Okay, the time I have free time is I travel a lot. I travel. So family trip, that's when I have many of this free time. But when I'm not working, I'm still working. So when I'm not doing my actual job, I'm doing union job.
Wow.
Going to governor's house, going to meetings, doing all sort of things. So this keeps me, I can say helping people is part of my hobby, making sure this person's right is not being violated. Yes.
Good, good, yes.
Just to stand up, yeah, that's been part of my hobby, making sure that people are okay. I love to listen to music as well. I love to travel, I love to travel. So every 3 months, every 4 months, I love to go somewhere.
Oh, that's lovely. That's lovely. Thank you so much, Tayo, for all information that you've, should I say, dished out, and you've not been missing words. I want to say God bless you, and I am looking forward to this your big day coming in May. Let's see what it's going to be. A blessed day. God helping us. Ní agbára Ọlọ́run. Ọlọ́run máa mọ́jọ́ ró.
Yeah.
So my love to your children, your wife especially. God bless you. That at the end to the dá wa lóhùn. And I want to believe next time if we feel there's going to be a part B to all we've shared, I hope you will answer us.
Yeah, I will. I mean, there should be part B because we could not even cover everything.
Yes.
I mean, There should be part B.
Exactly. Exactly. Yeah, exactly. There are lots of, shall I say, topics what I'm a treat.
Yes.
There is topics what I want.
No, You know, we have Ajegunle, we have people, you know, honestly, there's so much, but
Yes.
Yeah.
But we thank God for now, and we looking forward to pé nǹkan dáadáa ṣì máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. So Tayo, thanks for coming.
Amen.
God bless you. Until we meet ní agbára Ọlọ́run in future, that is on Brass Band Chronicles. So I want to say, ciao. God bless you.
Yeah.
Thank you, sir.